No fine o. Every night and day you like to samankwe. Brother Nnamdi, all your friends dey work, your own na samankwe. I tell you, you no gree. I advise you, you no hear. I tell you, you no gree. Your friends dey talk put, you no gree. You say na so. I tell you, you no gree. My brother beg you, you no hear. When the time is right, my brother, tell the person, tell the person, go
Ọláwà gbé báàgì bí alájọ Ṣómólú. Tí bá gbowó nísìnyí, wọ́n ní mo ṣe yahoo. Tí bá wọ private jet, wọ́n tún ní mo ga wú. Wọ́n wá díẹ̀. Assignment. Wọ́n wá díẹ̀. Assignment. Ó ń wọ́ kí nìyẹn? Assignment. Wọ́n wá díẹ̀. Assignment. Slay queen má pa mí nà. Baby take pamina. Or you like Ribena. Oh na you Sabina. Títẹ̀ dógólógó. Fitẹ̀ gbórógódó. Yàrá dógódógó na person farm okoloko. Na Koku foundation. Go bros is getting alato. Keep it low key, low key, no lado. Agbani direct go. How you pick a mango, one let go. In this beauty,
Wọ́n ti gbá penalty lọ ṣóyìn. Ọmọ bẹ̀tà yé máa sùn. Yé máa sùn. Bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ijó tí mo jó.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
Ó fi hàn pé inú gbogbo wa dùn sí gbọ́dọ̀ sí gómìnà wa jẹ́. Wíwà tí gbogbo wa wà níbí báyìí lónìí, àjọyọ̀ ni. Here, live at Freedom Park, Osogbo. As you can see, we have thousands of OYES here. And it's my pleasure this morning to introduce some of our leaders. Right away, before I do the introduction of guests, I would like us to follow protocol, which is the due process. We will take the state anthem. Please, let's all rise to take the state anthem. DJ Basta.
Ṣáwa bà nǹkan jẹ́? Ìgbà tá a dìbò president, tá a fi over 10,000 votes gbé wọn, ṣá bà nǹkan jẹ́? Ìgbà tá a dìbò House of Rep, tá a ní mẹ́fà ní mẹ́sàn-án, ṣá bà nǹkan jẹ́? Ìgbà tá a di Senate, tá a ní méjì ní mẹ́ta, ṣá bà nǹkan jẹ́? Ìgbà tá a wá ṣe 23 over 26, ṣá bà nǹkan jẹ́? Ìgbà tí ilé ẹjọ́ wá dá wa láre páwa la jáwé olúborí, ṣá bà nǹkan jẹ́? Kélégbé àbí ògbé òwe? Kélégbé, kélégbé àbí ògbé? Ó yá, àwọn tó bá wà lérí.
Àwa ti yí wọn mọ́lẹ̀.
Gbogbo àwọn tó bá wà lérí.
Àwa ti yí wọn mọ́lẹ̀ o.
Ó yá, kélégbé, kélégbé
àbí ògbé òwe?
Ó yá, kélégbé àbí ògbé òwe? Kí lẹ wí? Kélégbé àbí ògbé? Ó yá, gbogbo àwọn tó Yes bùgá, Ọ̀rànmíyàn bùgá, fẹ́sẹ̀lẹ̀ fẹ́sẹ̀lẹ̀, àwọn aláyé wa aṣọ́gẹ́ aṣọ́gẹ́ sọ̀rọ̀ pa wọ́n kí láti rí bẹ́ẹ̀ lọ ẹ̀rọ bùgá. Ó yẹ ó yẹ. Ẹ ṣe àdúpẹ́ o, àdúpẹ́ o. Múni múni kì í mú sá sọ̀rọ̀ ẹnu rẹ̀. Ẹ ṣe àdúrà pé àṣepẹ̀ wọn lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ alága, àwọn alága. Ọ̀gá, adúpẹ́ lọ́wọ́ púpọ̀, àwọn ní chairman àwọn mẹ́ta ní state of. Kò sí kékeré chairman. Kí ẹ jẹ́ chairman agboolé èèyàn tí wọn ò bá nígbàgbọ́ nínú èèyàn, wọn ò ní fi hàn ṣe o. Allah sì sọ nínú Quran, ó sì sọ nínú Bible náà pé òun ló máa ń fi èèyàn ṣe olórí. Kí alága APC ní Ọlọ́ọ̀dá, Ọlọ́run ò ní fi yín lẹ̀. A máa ń gbọ́ dáadáa nípa yín, ànímọ̀ ṣe mọ́, Ọlọ́run jẹ́ kó bá yín. Mo kí chairman Elders Caucus Ọlọ́rundá North, ẹ̀gbọ́n mi tẹ Aminu, Ọlọ́run ní fi sílẹ̀. Mo wá kí olórí ọ̀dọ́ fún gbogbo Ọ̀rànmíyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Honourable Pópóọlá Àlàbá Àlàbá àbàjọ ọmọdé ọ̀wọ̀. Ó yàyè sí ọmọdé o. Ó yàyè sí ọmọdé o. Ara rí ẹni ọmọdé. Ó yàyè sí ọmọdé o. Ẹ ṣé o. Mo fẹ́ kí coordinator Ọ̀rànmíyàn ní Òṣogbo West LCDA, tó tún jẹ́ chief of staff to the DG Ọ̀rànmíyàn, Alhaji Isa Ìdòwú Mọ̀rúfẹ́, wá ní kí wọ́n. Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn, ilé Ọ̀rànyàn. Ọlọ́run ẹ̀ka sọ̀rọ̀ tó wá máa sọ̀rọ̀ ṣẹ́kù ni. Mo kàn fẹ́ rọ̀ wá ṣe rí àwa olóṣèlú, nítorí ẹ má tàn wá o, gbogbo àtàwọn aṣọ green yìí, olóṣèlú ni wá o. Olóṣèlú ni wá ká tó wá di oyes. A dẹ̀ gbọ́dọ̀ protect the mandate wa. Tẹ́ bá wo oyes sí ẹnìkan bá mímí dùn ní is the most viable of the programs and the legacy of Ọ̀gbẹ́ni. Nígbà tí fọ́ọ̀mù oyes jáde ní first time, ọ̀gá wa, wọ́n ní wọ́n fẹ́ máa fi wọ́n ṣiṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ abẹ́lẹ̀, 10,000 lóṣù. Àwọn ṣe wá ń gba fọ́ọ̀mù, wọ́n gba fọ́ọ̀mù ni. Gbogbo wọn tó bá wà láàrin wa, Ọlọ́run ó bí wọn. Òun ló fi jẹ́ pé tẹ bá rẹ́ lòmíì tí bá ń jàlù, ẹ má kẹ́dùn ẹ o. Bóò ló ṣe máa gba ẹ̀rọ ní rí bẹ́ẹ̀ afọlójú akọ́lápá kò sẹ́nu kéla. Ẹ ṣé o, ẹ ṣé o. Ṣé rí nǹkan burúkú ni? Wọ́n ní ìka tó bá ń fúnyàn lóúnjẹ, èèyàn kì í gé jẹ. Bọ̀ àwọn tá a bá jẹ́ ẹni tó wà nú ẹgbẹ́ alátakò kọ́ ronúpìwàdà ni ò tó lọ́wọ́ ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ́ṣẹ̀ bá pọ̀ tí ò bá yí padà, kí ni kó ṣe? Kó kú. Mo fẹ́ rọ̀ wá ni. Ṣé rí, wọ́n lè máa bèèrè lọ́wọ́ wa pé ẹ wọ́n ṣèrò ní kóòtù ni. Àwọn kan tẹ̀ sọ wọ́n ní olórí appeal court pé ìyàwó senator ni ọ̀nà ṣé bóun náà ló kó tribunal kọ́kọ́ sọ pé àwọn náà ń wí níjọ. Ó ṣe wá dorí ìgbà tó sọ pé àwọn làwọn ìjọba ní tó wá ṣe mọ̀ kó súnmọ́ APC. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá, a nídìí láti jẹ́ lọ́yà ká tó mọ nǹkan tó wà nílẹ̀. Àwọn Démọ́lá àti PDP ní polling 17 tí wọ́n cancel, wọ́n sọ fún ilé ẹjọ́ ká bá wọn cancel ẹ̀ náà.
And in law, you don't give what is not asked of you. 17 polling units náà cancel yẹn, PDP ò bèrè kí wọ́n bá wọn cancel ẹ̀. Ẹ̀ wọ́n lọ pàrọ̀ mi dẹ́lẹ́rù kí ló ìyẹn ni wọ́n kọ́kọ́ yọ kó lánàá pé àwọn kọ́kọ́ cancel pé 17 polling units tẹ cancel yẹn o. 2010 lòfin Nàìjíríà sọ pé ilé ẹjọ́ kankan ò láṣẹ láti cancel ìbò kó wá ló yọkó níbò tẹ́ni yẹn ní nǹkan tó lò ṣe tó ga jù ní pé kó o dá ẹjọ́ yẹn padà sí tribunal tàbí kó o lọ tún dì kí ṣe pé ó yọ ìbò. Chairman tribunal yẹn ló dá minority judgement tó ń sọ pé ẹjọ́ tí wọ́n gbé ò lẹ́sẹ̀ lẹ̀. Tó àwọn adájọ́ méjì yòókù, èyí tó tiẹ̀ jẹ́ ẹlẹ́yà kan tí ì ṣe ẹ̀yà bínú wọn, òbí àná ń pè wọ́n ṣiṣẹ́ owó wọn ni. Ṣùgbọ́n Yorùbá bọ̀ ò torí Yorùbá rich lédè wọ́n ní tán bá rányàn níṣẹ́ ẹrú. Ẹbí ò ní sọ jù báyìí lọ lónìí o, ṣùgbọ́n kí tó jókòó wà tún pé báṣùpà aláfẹ́ ó mọ̀ sí òtún ẹgbẹ́ náà wẹ̀ kìíní o. Ẹja yóò ó yẹ sọ̀rọ̀.
Àjàní. Ẹ jọ̀ọ́, oh yes, oh yes, oh yes.
Oh yes! Oh yes! Hard work! Hard work! 10,000 naira tá a ti ń gbà láti gbà yẹn, oníkálukú wa ló mọ dáradára tó ti ṣe nínú ayé wa. Mo máa ń pa òwe kan fún àwọn cadet mi níwò. Mo ní ẹ̀dìẹ tó yé ìdí ń ta. Ẹni tó ń lọ mú ẹyin tó ń ṣe ẹyin yẹn jẹ kò mọ nǹkan tí ẹdìẹ yẹn pass through kó tó yé. Àwọn tí wọ́n dìbò fún Oyètọ́lá bó ṣe yẹ ká dì í ní September 22, àwọn ni wọ́n dá wàhálà yìí sílẹ̀. Oh yes, ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká lọ ṣírò 10,000 naira one year, 120,000 naira sir. Àwọn kan ti ń gbà láti gbà yẹn dì sí i. Àwa ní kí ẹ fi ìbò yín kẹ́ ẹ tó fi tẹ̀síwájú pẹ̀lú owó yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe é. Láì béèrè fún ẹ̀kúnwó, ìjọba tún jókòó, wọ́n tún sọ 10,000 yẹn, wọ́n tún sọ di 12,500. Gbogbo àwọn tí wọ́n dìbò tako ìjọba yìí, a fi wọ́n sípò ìjọba. Nínú wa, àwọn kan tún lọ ṣe party agent fún ẹgbẹ́ míì. Ìyẹn ni wípé ní tiwọn o, wọ́n ti gbà wípé àwọn ti kúrò ní OYES. And by the powers conferred on the management of OYES, irú àwọn yẹn tá a ti mọ̀ wọ́n, wọ́n ti jáde. Àwọn yẹn ti ṣiṣẹ́ tako ìka tó ń bọ́ wọn, wọ́n ti jáde. Àwọn kan tún wà nínú wa tó jẹ́ pé 15,000 naira la tún gbà. Ìjọba ò ní ká máa gbálẹ̀ kó dọ̀tí lásán. Ìjọba tó ń fún wa ní exit program wípé bí OYES bá parí, tá a bá tiẹ̀ kúrò, á torí nǹkan tó jókòó tì á fi máa bọ́ra wa, máa bọ́ ẹgbẹ́ ọmọ wa. Nínú gbogbo àwọn tá à ń ṣe program yìí, èèyàn mélòó ló ń san training fee nínú wa? Ìjọba ló tún ṣe kí ni? Ìjọba ló tún san training fee, ló tún san fún wa. Kí wá ló tún kù? Ètò àníkẹ́ ṣe fúnjọba bẹ́ẹ̀ tó ṣe. My DG sir, in my local government, àwọn kan ti ń send threatening text messages sí mi.
Nínú àwọn OYES tí èmi ní kí wọ́n máa lọ títorí wípé wọ́n ṣiṣẹ́ tako ẹgbẹ́. Bí ẹgbẹ́ mi bá ti wọlé ní September 22 sà, gbogbo wa pátápátá ti ṣe kíni àti lọ. Nígbà tó náà wá ṣe tí a lọ yẹn, àwọn tí wọ́n wá gbèrò wípé ká lọ, kí ló yẹ ká ṣe fún wọn? The messages are here, and I'm taking the messages to the security agents that we do something and fish those people out. Ó nǹkan tí àwa wà fún ni wípé ká dúró ti ìjọba tó dá wa sílẹ̀. Ẹni tí kò bá ṣe tán láti ṣe nǹkan tí ìjọba fẹ́, kó ṣe kí ni? Ẹ jọ̀ọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Níwọ̀n ìgbà tí ó yẹ sò tí ì tán, tí ẹsẹ̀ ó yẹ sì ti múlẹ̀, ẹ jẹ́ ká tì sìn ká bẹ̀rẹ̀ sí máa prepare for the next election. Ẹni tá a bá mọ̀ wípé kò ní ṣe tiwa, tí yóò bá da ethics of OYES, tí yóò bá dàrú, ẹ jẹ́ ká tètè mọ nǹkan tá a bá máa ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ní orúkọ Commandante, ọ̀gá mi Colonel Oyèwọlé ẹni ìbùkún retire, wọ́n ní kí n kí yín. Wọ́n wà ní program mi outside Òṣogbo ni, àwọn náà bá wà níbí báyìí, a máa lè ṣe o. Ẹ jẹ́ ká fi àtìlẹ́yìn wa hàn fún ìjọba Oyètọ́lá. Governance is a continuum, sir. Lóòótọ́, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ló dá oyè sílẹ̀, ṣùgbọ́n nígbà tí Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ti sọdún 8 tiwọn, gbogbo tí wọ́n dá sílẹ̀ nígbà yẹn tá à ń jẹ àǹfààní rẹ̀, ó ti di ọmọ tani? Ó ti di ọmọ Oyètọ́lá. We are for him 100%. No diluted loyalty. We are for him 100%. Olúwa ràn wá lọ́wọ́. Oh yes, oh yes. Oh yes, oh yes. Hard work, hard work.